Orin Dáfídì orí 51. Nígbà tí Nátánì wòlíì tọ̀ ọ́ wá lẹ́yìn ọ̀ràn Báṣébà. Ọlọ́run, ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrọ́nú ọ̀pọ̀ àánú rẹ. Nu ìrékọjá mi nù kúrò, wẹ̀ mí ní àwẹ̀mọ́ kúrò nínú gbogbo àìṣedéédéé mi, kí o sì wẹ̀ mí kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Nítorí mo jẹ́wọ́ ìrékọjá mi, ní ìgbà gbogbo ni ẹ̀ṣẹ̀ mi ń bẹ ní iwájú mi. Ìwọ, ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí, tí mo sì ṣe búburú yìí ní iwájú rẹ, kí a lè dá ọ láre nígbà tí ìwọ bá ń sọ̀rọ̀, kí ara rẹ kó lè mọ́ nígbà tí ìwọ bá ń ṣe ìdájọ́. Kíyèsí, nínú àìṣedéédéé ńlá gbé bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi lóyún mi. Kíyèsí, ìwọ fẹ́ òtítọ́ ní inú, àti ìhà ìkọ̀kọ̀ ni ìwọ ó ti mú mi mọ ọgbọ́n. Fi ewé hísópù fọ̀ mí, èmi ó sì mọ́, wẹ̀ mí, èmi ó sì funfun ju ẹ̀gbọ̀n òwú lọ. Mú mi gbọ́ ayọ̀ àti inú dídùn, kí àwọn egungun tí ìwọ ti rún kí ó lè máa yọ̀. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi, kí ìwọ kó sì mú gbogbo àìṣedéédéé mi nù kúrò. Dá àyà tuntun sí inú mi, Ọlọ́run, kí o sì tún ọkàn dídúró ṣinṣin ṣe sínú mi. Má ṣe ṣá mi tì kúrò ní iwájú rẹ, kí o má sì gba ẹ̀mí mímọ́ rẹ lọ́wọ́ mi. Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró. Nígbà náà ni èmi ó kọ́ àwọn olùrékọjá ní ọ̀nà rẹ, àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa padà sí ọ. Ọlọ́run, gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀, ìwọ Ọlọ́run ìgbàlà mi, ahọ́n mi yóò sì máa kọrin òdodo rẹ kíkan. Olúwa, ìwọ ṣí mi lé ètè, ẹnu mi yóò sì máa fi ìyìn rẹ hàn. Nítorí ìwọ kò fẹ́ ẹbọ tí èmi ìbá rú, inú rẹ kò dùn sí ọrẹ ẹbọ sísun. Ẹbọ Ọlọ́run ni ìròbìnújẹ́ ọkàn, ìròbìnújẹ́ ọkàn àti ìrora àyà. Ọlọ́run, òun ni ìwọ kì yóò gàn. Ṣe rere ní dídùn inú rẹ sí Síónì, ìwọ mọ odi Jerúsálẹ́mù. Nígbà náà ni inú rẹ yóò dùn sí ẹbọ òdodo, pẹ̀lú ọrẹ ẹbọ sísun àti ọ̀tọ̀ọ̀tọ̀ ọrẹ ẹbọ sísun. Nígbà náà ni wọn yóò fi akọ màlúù rúbọ lórí pẹpẹ rẹ.